Wọn lé. Bẹ́ẹ̀ ni ìran èrùn wọn kì í tijú àmọ̀gìyàn, alápàǹdẹ̀dẹ̀ wọn kì í tijú àmọ́ ògiri ní ìta gbangba. Káwọnú kókókókókó nú ìwé ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló ti kọ́kọ́ jáde wá o. Olùbàdàn títí ilẹ̀ Ìbàdàn ó rọ olóyè Sunday Ìgbòho kó sohun gbogbo pẹ̀lẹ́kùtù, torí pé igbá pẹ̀lẹ́ kì í fọ́, bẹ́ẹ̀ ni àwo pẹ̀lẹ́ kì í fàya, pẹ̀lú bí wọ́n ṣe yọ orúkọ rẹ̀ kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Ìwé ìròyìn Nigerian Tribune ló ti eléyìí síta láàárọ̀ yìí tó ń sọ wípé látàrí ìdìbò tí ó wáyé lọ́dún 2027, ẹ wò ó, kékulé ó gbọ́ kó sọ fún toko, kò sí èròǹgbà kan àbí pílààní kan láti sọ pé Shettima iná kọ́ ni ó tún bá Tinubu ni ó ràn Tinubu lọ láti díje dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ tó bá dọdún 2027. Ẹgbẹ́ òṣèlú APC ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Guardian náà ni mo ṣì wà. Àwọn àjọ kólẹ̀kódọ̀tí fọ Èkó mọ́ ni wọ́n ti fi ṣíkùn òfin mú àwọn tí wọ́n jẹ́ atẹ́wọ́gbẹrẹ tí iye wọn dín díẹ̀ ní 120. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún fi páńpẹ́ ọba mú àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n ń pe orúkọ ẹmọ ẹgbẹ́ ọ̀hún ní Ọmọtakú. Wọ́n fi páńpẹ́ ọba mú wọn o. Kí ni wọ́n ṣe? Ẹ́ gbọ́, ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé gómìnà Yusuf ló ti wá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí. Bí àbá yìí ṣe ń wọlé, tíkẹ́ẹ̀tì ni wọ́n ń gbélé lọ́wọ́, automatic ni wọ́n pè é, kò sẹ́ni tí ó bọ̀ dù ú, ìwọ nìkan ni. So ṣé ilé gómìnà nípínlẹ̀ Kano lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Guardian náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀sẹ̀ 2 kún gbèdéke ọjọ́ tí ìforúkọsílẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá yóò wá sópin. Tó o bá fẹ́ ṣe ọlọ́pàá, wọ́n ti fọ̀sẹ̀ 2 kún báyìí, kò gbọ́n pálí rẹ̀ pẹ́pẹ́pẹ́.
If you wan join police, ah, ó ní joke kan ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́.
Ọmọ yìí pé ọmọ pé ọ̀gá dáadáa, àwọn tó bá ga tí wọ́n fit, àwọn ni wọ́n bá dúró.
Abẹ́rẹ́ mọ́tì mi mọ́tì mi mọ́jẹ́ ń dáràn ọlọ́pàá.
tó o bá ń gbọ́ Tó o bá ń gbọ́ fèrègbọ̀n.
Fèrègbọ̀n òsílẹ̀kùn.
Gidigba ní òsílẹ̀kùn, fèrègbọ̀n mo pè é.
Ó jẹ́ rántí ìjọ kan lọ tí wọ́n ṣe, àwọn ọlọ́pàá ń ṣe pàrédì bíi kan, wọ́n sàn ṣe pọ́npọ́n. Ó wá lọ́kùnrin kan, ó dà pé nǹkan kan díẹ̀ díẹ̀ wà nínú ọpọlọ rẹ̀ lónà bá ń gbẹ́sẹ̀ ní ṣe wàì ìwàì níta. Nígbà tí wọ́n wá lọ tán ni ẹ tó wá inspect parade yẹn ló, "Ah, bros, nice work, you too wan join?" The guy look am say, "I dey craze." Ẹnu mi kọ́ ló ti gbọ́. Ìwé ìròyìn Vanguard ló fẹ́ lé ìjáde láàárọ̀ yìí ló sọ wípé ẹ wò ó, ó ṣeé ṣe kí Tinubu kó buwọ́lu ìdásílẹ̀ ìpínlẹ̀ ẹyọ kan ṣoṣo sí i. Èwo ni ó jẹ́? Kí ni ó fà á? Gbà tá a bá dẹnu ròyìn àmọ́ kà á sí alẹ́. Ìwé ìròyìn Vanguard ló fàyọ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Guardian náà ni mo ṣì wà lórí ta ni yóò jẹ Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn kan wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà, wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn wípé àwọn fẹ́ ọmọ oyè tí yóò tó gbangba sùn lọ́gìnìtì, èyí tí ó jáde wá láti ọ̀dọ̀ Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Ẹlẹ́rìí ìpín àtọ́ní ẹni tí ò tún wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Vanguard nìròyìn eléyìí ló ti jáde láàárọ̀ èyí tí àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan láti apá àríwá ilẹ̀ wa Nàìjíríà wọ́n ní tó bá gbà làwọn ò fún o, kàkà kí kinní kan ó má dùn bẹ̀ ní tapá ìtàn rẹ̀ ní ó yà àrùn sí i. Wọ́n ní gbogbo owó tí wọ́n fi dìbò láti yan Tinubu wọlé lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo tó bá gbà àwọn ó sa ipá àwọn láti rí i pé àwọn wá owó náà, àwọn wá jáde. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Guardian náà ni mo ṣì wà. Níbẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní rọ ti kéré ti kéré àti olùgbé ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ jẹ́ ká wà ní ìfọwọ́sowọ́papọ̀, ká sì ṣe ohun tó yẹ àti ohun tó tọ́ lásìkò tó wọ̀, pẹ̀lú bí ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ń ṣe kùkù kẹ̀kẹ́ pọ̀pọ̀ ṣinṣin 50 ọdún tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀. Ìwé ìròyìn Guardian náà ló gáìdì ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch ibẹ̀ lélẹ́yìí ló ti jáde wípé àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà.
Àwọn náà ní ẹ̀mọ̀ ti ṣàwárí ibì kan tí ó jẹ́ ilé alágbẹ̀dẹ. Ẹni kí ni ọ̀rọ̀ ń bẹ̀ alágbẹ̀dẹ àwọn ní Ògún òrọ̀ kí àgbẹ̀dẹ òrọ̀ bàbà àwọn Ṣakí mò ń kì báwọn. Àwọn alágbẹ̀dẹ eléyìí kí ni à ń rọ wọ́n ní àwọn nǹkan ìjà, nǹkan ogun ń làwọn ń rọ ń bẹ̀ ò nípínlẹ̀ Nasarawa. Ọwọ́ ti ba afurasí kan bẹ̀. Bàbá dàrin gbùngbùn ròyìn àmọ́ kà á sí yín létí.
Ó ṣe o, iná ó ṣe ikú pa ẹnìkan ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ àgbẹ̀. Ìwé ìròyìn Punch ni ó punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn Punch náà ló punch eléyìí. You punch me, I punch you back ní ò bá lẹ́jọ́ nú.
Kò lẹ́jọ́ nù, man no go first, do me and do you.
Àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó, Federal Road Safety Corps, àwọn náà ní àmọ̀ ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn tí ń lo ojú pópó wípé ẹ dákun, lásìkò tá a wà yìí, ojú ọjọ́ kùrukùru bojú ọjọ́, ẹ jẹ́ á rọra máa ṣe. Bàbá dàrin ìròyìn àmọ́ kà á sí yín létí.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí ìròyìn yìí tó jáde wá o láti ìpínlẹ̀ Ondo. Àwọn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí àwọn adìhámọ́ra, àwọn agbébọnjà tẹnikẹ́ni kò mẹ́yẹ tó sú wọn, bí wọ́n ṣe ṣe ikú pa arábìnrin kan. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀, ibẹ̀ ní iléeṣẹ́ ọmọ ológun ní a ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣe é rí lóòótọ́, lóṣù kẹwàá ọdún tó lọ, àwọn kan wọ́n ń gbìdánwò àti àwọn ti dìtẹ̀ gbàjọba. Àwọn tí wọ́n sì fura sí pé wọ́n lẹ́bọ lẹ́rù náà, iná ní ọwọ́ ti bàbá yìí ó, tí wọ́n sọ pé wọ́n ò fojú ba ilé ẹjọ́ special tàwọn ọmọ ológun tí wọ́n ń pè ní court martial.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Dẹ́rẹ́bà kan rèé ní ìlú Àbújá, ó ṣe ikú pa òṣìṣẹ́ oní POS. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Kọ́lọ́run gbà wá.
Nínú ìwé ìròyìn The Nation, ó ka nǹkan tó jọ ọ́, ṣùgbọ́n apá àbí tèmi fẹ́ gbé lọ láàárọ̀ yìí, apá àbí tó yàtọ̀ ni. Inú ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà níbi tí Sunday Ìgbòho tó ti ń ké tantan, tó ti ń kẹhùn sọ̀rọ̀. Ẹ mọ̀ pàgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò mọ̀ kẹtan sáré mọ̀ ni, tó ti ń kẹhùn sọ̀rọ̀ wípé ẹ wò ó, gbogbo àwa tá a wà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ á fìgbànú kan ṣoṣo sọ̀jà, ká pàmò pọ̀, ká lè bá a bá ètò ààbò tí ò rẹ́sẹ̀ wálẹ̀, tí ò dúró re, ká lè bá a kojú rẹ̀. Èmi kọ́ mò ń sọ, Sunday Igboho ní pariwo bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló di jáde láàárọ̀ yìí.
Ẹ àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni à ń kí yín lẹ́ẹ̀kan sí i wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Tá a bá ti ríra ẹni tó tó ọjọ́ 2, tó tó ọjọ́ 3 látànà lẹ ti gbóhùn wa kẹ́yìn lórí ìròyìn àjímọ́ná eléyìí náà là ṣe ń kí yín pé ẹ kú àti o, ẹ kú àtijọ́, ẹ kú àtijọ́ sì mọ́ra wọn rí. Ìyẹn ni wípé ẹ̀yin mọ̀ wá, àwa náà mọ̀ yín. Lọ́ba de pẹ̀kínpẹ̀kí àkóra wa, ọ̀rọ̀ balẹ̀jọ́nú. À ń gbé fún yín, bẹ́ẹ̀ ni à ń gbé ṣùbà fún yín láàárọ̀ yìí wípé ẹ tún darapọ̀ mọ́ wa. À sì ń ṣe ní àdúrà yìí pé àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run aláwùrábí. Òní ọjọ́ ìṣẹ́gun, a ó ṣẹ́gun ọ̀tá, bẹ́ẹ̀ ni a ó rẹ́yìn òdì ní gbogbo ọ̀nà wa gbogbo. Àwa la máa lékè ṣáá láṣẹ Ọlọ́run ọba kọ́dá ayé, láṣẹ Èdùmàrè ọba alèwílèṣe, ọba tó ń gbé ibi gbogbo tá a ṣe ká mọ́bì kan pàtó. À ń kí yín wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà wa bí ẹ ṣe ń gbọ́ wa tí ẹ ṣì ń wò wá láàárọ̀ yìí. À ń ṣe ní àdúrà yìí pé ojú wa ire láàfi wò, bẹ́ẹ̀ ni ọwọ́ wa ire láàfi gbámú. Òní ọjọ́ ìṣẹ́gun, a ó ṣẹ́gun o ní gbogbo ọ̀nà wa gbogbo. Ogun rírí, ogun àìrí, ogun abẹ́ aṣọ àti ogun abẹ́ẹ̀lé, ogun ìta gbangba kò ní ìborí wa o, torí wípé ènìyàn ó ní ṣe pẹ̀lú kó máa la oríṣiríṣi nǹkan kọjá. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè o la kẹtẹ̀ǹfẹ̀ látakàn mọ́lẹ̀ sí adúró tipátipá bí ẹni akàn léèrè bí ẹni afèrè kan. Níbẹ̀ là ti ń dún tá a ti ń kùn tá a ti ń dún yẹmúyẹmú ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé, ká má ṣètì lẹ́sọ̀ọ́jù bí ò ṣe yẹ lọ. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jí wa sáyé, tó jí wa sálàáfíà láàárọ̀ ìtorí ojúmọ́ tó bá ti ń bá wa lókè pẹ̀ nínú àlàáfíà, ojúmọ́ re ni, ojúmọ́ re lọ́ọ̀dẹ̀ yìí, ojúmọ́ re nínú ilé yìí, ojúmọ́ re ṣọ́ọ̀bù yìí, lọ́nà oko yìí, bí gbogbo tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Sí 89.1 FM náà lẹ́ ń tẹ́tí sí. Ẹni bò ní ìròyìn àjímúná náà ni àti ròkìnní ọ̀hún dé bàbí àrùdé bí ìsáná tí òkun eléyìí kún ni bí ìsáná ẹlẹ́ta ẹ̀yìn á sì máa yọ fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì bẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe fẹ́ràn rẹ̀ láti máa gbọ́. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi.
Tó ẹ kú kalẹ̀. Tó káwọnú ìròyìn ọ̀hún náà ló kù o, ká máa tu ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀. Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló ti jáde wá o. Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn ó rọ Sunday Ìgbòho wípé kó sohun gbogbo pẹ̀lẹ́kùtù, kó sì ṣe bí ọmọ ọkọ, torí pé bí ọmọ ni ọmọ ṣe, ọmọ ọkọ kan ò gbọ́dọ̀ ṣe bí ọmọ àlè, àti wípé kó fi ọwọ́ pẹ̀lẹ́ àti ọwọ́ ọgbọ́n inú ìmọ̀ ikùn kó fi mú ohun gbogbo, torí pé igbá pẹ̀lẹ́ kì í fọ́, bẹ́ẹ̀ ni àwo pẹ̀lẹ́ kì í fàya. Orí adẹ́tù abìwà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ là ń pàǹkúrú pẹ̀lẹ́ o ní ọ̀rọ̀ ọ̀hún ni ó bá dé, gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ orúkọ olóyè Sunday Ìgbòho kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá ní orílẹ̀-èdè yìí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ìran Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ti ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún kádépẹ́ lórí fún Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláyélúwà Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, pẹ̀lú bí wọ́n ṣe yọ orúkọ olóyè Sunday Ìgbòho kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá. Ìdí rèé tí olóyè Sunday Ìgbòho tó fi ṣe àbẹ̀wò bàbá kẹ́ẹ̀pẹ́ sí kábíyèsí ní ilé ìgbé ní ààfin tó wà ní Bódìjà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Guardian bó ṣe fi léde. Tí ẹ̀ bá gbàgbé, olóyè Sunday Ìgbòho ni a mú ìròyìn rẹ̀ wá sí yín létí wípé yóò wọ orílẹ̀-èdè Nàìjíríà ní kòpẹ́kòpẹ́, ṣùgbọ́n lánàá òde yìí lọ́jọ́ Ajé ni ariwo ayọ̀ sọ káàkiri ilẹ̀ Yorùbá àti àwọn olólùfẹ́ olóyè Sunday Ìgbòho tí wọ́n ń rọ́ tìkẹ́tìkẹ́ ti èèkàn ọmọ ojúlówó ọmọ Yorùbá náà pẹ̀lú bó ṣe wọ ìlú Ìbàdàn tìlù tìfọn, ó sì mórílé ààfin kábíyèsí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn láti lọ́ọ́ fi ẹ̀mí ìmoore hàn pẹ̀lú ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn tí kábíyèsí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn tó gbé láti fi ojú rinjú pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí bàbá sì yọ orúkọ olóyè Sunday Ìgbòho kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá. Ìdí rèé o, ṣebí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó májú, ọ̀pọ̀ ènìyàn ní òwò bíàwà. Ìdí rèé tí olóyè Sunday Ìgbòho tó fi mórílé ààfin Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn láti lọ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Nígbà tí olóyè Sunday Ìgbòho tó ń sọ̀rọ̀ ní iwájú kábíyèsí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, ó nà gbalaja, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ síwájú, ó sọ̀rọ̀ sẹ́yìn, ó sì bú sẹ́kún wípé tí kì í bá ṣe Elédùmarè tó lo bàbá mi, ìyẹn Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, tó lò yín fún mi, ọ̀rọ̀ yìí kò bá rí bákan. Ó ní mi ò fẹ́ láti máa gbé lẹ́yìn odi, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Guardian bó ṣe ń jábọ̀ rẹ̀. Ó ní kò dùn mọ́ mi nínú tó láti máa gbé lẹ́yìn odi, ṣùgbọ́n ṣàdédé ni Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn bàbá pè mí lórí ẹ̀rọ gàásì mi létí wípé ọmọ mi máa bọ̀ wá, àti yanjú gbogbo ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n ṣèwé agbẹjẹ́mọ́wọ́ kò sì so gbogbo pẹ̀lẹ́kùtù, torí pé ohun tá a fi pẹ̀lẹ́ mú kì í bàjẹ́, sùúrù kì í sì pọ̀ jù àfi bí ò bá ní tó. Ìwé ìròyìn Guardian ló gàìdí ẹ̀, ẹ lọ mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, ohun tó bá jọ ń báyìí náà ló yẹ ká máa fi wéra wọn. Ibẹ̀ ni ẹni tí ó jẹ́ ajàjàgbara fún ilẹ̀ oníṣọ̀kan ti àwa ti Yorùbá, ẹni tí a mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, ó náà ló mọ̀ tí pé fún ìṣọ̀kan láàrin tolórí tẹlẹ̀mù àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá wípé ẹ wò ó, ẹ jẹ́ àfìgbànú kan ṣoṣo ṣọ̀já ká lè bá a bá ọ̀rọ̀ ètò ààbò àti àwọn tí ń domi àlàáfíà lẹ̀ Nàìjíríà rú, ká lè bá a bá wọn wí. Ṣùgbọ́n ṣe ni aláyé ó ṣàfojúsùn Apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa tó jẹ́ tibi tí àwọn ẹ̀yà Yorùbá tí wọ́n wà. Ó wáá rọ gbogbo àwọn èèyàn wípé ẹ wò ó, ẹ jẹ́ á ṣiṣẹ́ papọ̀ fáǹfààní tí àti fáǹfààní àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn kílẹ̀ Yorùbá kó lè bá a dàgbàsókè. Ìgbòho òun náà ló pàrọwà yìí nílùú Ìbàdàn nígbà tó lọ sí àbẹ̀wò ẹ ṣeun bàbá kẹ́ẹ̀pẹ́ sólúbàdàn lẹ̀ Ìbàdàn, bí ọ̀rẹ́ mi abẹ́rẹ́ kéré sí kálẹ̀ kan. Ó wáá fi ìgboyà rẹ̀ hàn pé ààrẹ Bọ́lá Tinubu, gbogbo nǹkan tó bá yẹ kó ṣe òun náà ni bàbá ń ṣe o, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n ṣe ń bá àwọn ọba láyé àti àwọn tọ́rọ̀ gbèrú tí wọ́n ṣe ń bá wọn ṣèpàdé láti rí i pé wọ́n kojú ọ̀rọ̀ ètò ààbò tí ò dúró re. Nígbà tó wá ń ṣàlàyé tó ń wá ṣe, ó ní Ìgbòho ló sọ, ó sọ pé inú òun dùn ní o lọ́wọ́ Ọlọ́run ọba àti ààrẹ Tinubu wípé wọ́n ti ẹ̀ gbọ́ gbogbo ẹ̀bẹ̀ tólúbàdàn bẹ̀ ní nípa ti tòun. Ó ní bàbá Ládọjà ló pé òun o ní nǹkan bíi aago 10 kọjá díẹ̀ lọ́jọ́ Ẹtì Friday, tó sì sọ wípé wò ó, ọ̀dọ̀ Tinubu la wà báyìí o, torí ọ̀rẹ́ la yìí ṣe lọ. Wọ́n sọ wípé kí kán máa kọ́ kó lájò, kán kó ń dálẹ̀, torí àjò kò dàbí ilé, ilé ẹni báyìí lẹ̀ṣọ́ yẹni mọ́, kóun ó wá darapọ̀ pẹ̀lú àwọn èèyàn òun. Ó lóun wá dúpẹ́ ní o lọ́wọ́ bàbá Ládọjà àti ààrẹ Tinubu wípé kí gbogbo àwọn Yorùbá náà kí wọ́n sì bóun dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ òun àti fámílìkì òun. Ìròyìn ní sọ wípé ẹ jẹ́ àpamọ̀pọ̀ ká lè bá àwọn agbésùmọ̀mí, ká lè bá lé wọn lọ bí tí wọ́n ti ń bọ̀ o. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀, The Nation ló dì jáde láàárọ̀ yìí.
Káàbọ̀ láti inú ìwé ìròyìn The Nation. Nínú ìwé ìròyìn Guardian náà ni mo sì wà tí mo rí ìròyìn yìí o. Ìpínlẹ̀ Èkó ló gbé mi rè o. Àwọn tó ń fọ ìpínlẹ̀ Èkó mọ́ tí wọ́n pè wọ́n ní the Lagos State Task Force ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn atẹ́wọ́gbọrẹ 165 pẹ̀lú àwọn ọmọ ìsọta kan tó jẹ́ wípé wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú tí wọ́n jẹ́ 26. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Guardian bó ṣe gáìdì ẹ̀ jáde, àwọn àjọ tó ń rí sí kí ìpínlẹ̀ Èkó kó dúró déédéé, kí ohun gbogbo kó sì máa lọ ní wẹ̀lẹ̀mú, kó má sì gbódò òun sọ ní ìpínlẹ̀ náà tí wọ́n pe orúkọ wọn ní the Lagos State Task Force ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn atẹ́wọ́gbọrẹ ní ojú òpópónà tí iye wọn tó 165 pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n kẹ́fìn wípé wọ́n máa ń da omi àláfíà ìpínlẹ̀ náà rú tí wọ́n pe orúkọ ìnagijẹ wọn ní Ọmọtakú. Àwọn Ọmọtakú yìí ni wọ́n ní ọwọ́ àwọn nǹkan tí kò dára àti wípé wọ́n jẹ́ afurasí ọ̀daràn. Fún ìdí èyí ni àwọn àjọ yìí ni wọ́n bá ń káàkiri ìpínlẹ̀ Èkó tí wọ́n sì fi páńpẹ́ ọba mú wọn. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń rí sí kí ìpínlẹ̀ Èkó kó wà ní tónítóní, kó sì wà ní ìṣọ̀kan o, láti ọ̀dọ̀ aládarí iléeṣẹ́ ọ̀hún, Tòkunbọ̀ Wahab. Òun ni Tòkunbọ̀ Wahab òun ni ó fi ọ̀rọ̀ náà síta tó ní ojú òpó ayélujára X wọn, ló sì ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti mú ògbóòkù àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n máa ń da omi àláfíà àwọn àdúgbò rú ní oríṣiríṣi tí wọ́n ń pe orúkọ ìnagijẹ wọn ní Ọmọ Takú. Ní kété tí wọ́n fi páńpẹ́ ọba mú wọn, ó sọ wípé àwọn yóò fi ojú wọn ba ilé ẹjọ́ láàrin wákàtí 24 tí ilé ẹjọ́ májísírèètì yóò sì dájọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Ìgbésẹ̀ yìí òun ni kò ṣẹ̀yìn láti jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà kó fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ní tìbútòrò ìpínlẹ̀ náà. Ìdí rẹ̀ o tí àwọn àjọ náà tí wọ́n fi ń lọ sọ́tún, tí wọ́n fi ń lọ sósì. Ìwé ìròyìn Guardian ló gáìdí ẹ̀, ẹ lọ́ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ìròyìn eléyìí wà ó, tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń lọgun tantan pé ẹ wò ó, àwọn ò ní èròǹgbà kankan láti yọ ọwọ́ Shettima kúrò láwo tó bá dọdún 2027. Àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ alákòóso fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà ni wọ́n ti ṣàpèjúwe àwọn ọ̀rọ̀ tí ń lọ jákèjádò gbogbo ibi tí àwọn oníròyìn tí wọ́n kọ́ dé wípé ó ṣeé ṣe kí wọ́n yọ ọwọ́ kílàńkó ààrẹ Kashim Shettima kúrò láwo gẹ́gẹ́ bí ẹni tí ó bá ààrẹ Tinubu tí wọ́n jọ díje dupò tó bá dọdún 2027. Wọ́n ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ìròyìn ẹlẹ́ẹ̀jẹ̀, ìròyìn tí ò ní nǹkan kan nú tí wọ́n kàn ń sọ kí n sọ bí wọ́n ti sọ léèbó. Wọ́n ní purely speculative, untrue and utterly baseless. Àwọn èbó ní English ní èbó ràgùdùràgùdù.
Òun náà ni wọ́n fi sọ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nílùú Àbújá, tí ẹni tí ó sì jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà, Felix Morka, tó buwọ́lù. Ó ní ẹgbẹ́ ọ̀hún ló ti rọ àwọn iléeṣẹ́ ìròyìn pé ẹ jọ̀ọ́, ẹ yé máa lo àwọn àǹfààní yín láti wá máa gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, rumour, kẹ́ ẹ wá máa gbé wọn káàkiri, wípé ẹ dákun, àwọn ìròyìn tẹ́ ẹ bá lè sọ pé ibi tó ti wá leléyìí, ẹ jọ̀ọ́, ẹ má máa gbé ayé, ẹ má máa kà á mọ́ o. Ẹgbẹ́ ọ̀hún náà ló ti wá ṣe kìlọ̀kìlọ̀ fáwọn mínísítà, àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá àti àwọn àgbààgbà ẹgbẹ́ wípé ẹ wò ó, ẹ yé máa sọ ohun tójú yín ò tó nígboro ayé. Wọ́n ní ẹ wò, iṣẹ́ tí wọ́n gbélé ń lọ, òun náà ní ẹ gbájúmọ́ kẹ́ iṣẹ́ yín bó ti tọ́ bó ṣe yẹ, ẹ̀sìn ìjọba, ẹ̀sìn ẹgbẹ́, kẹ́ ẹ̀ ṣe gbogbo nǹkan tí ààrẹ Tinubu tó bá ti ṣe tó bá ti dáa, òun náà ni wọ́n bá wa fọn rere rẹ̀. Ẹ kọjú mọ́ ohun tó ń ṣe yín. Wọ́n ní kò sọ̀rọ̀ ń bẹ̀ o pé àwọn ò já Shettima, àwọn ò yọwọ́ rẹ̀ kúrò láwo lọ́dún 2027, náà sì ní vice president ilẹ̀ wa o.
Tó o káàbọ̀. Nínú ìwé ìròyìn Guardian náà ni mo ṣì wà tí mo rí ìròyìn yìí o, tó ń sọ fún ọ wípé kó o gbọ́n pálí rẹ pẹ́pẹ́pẹ́ tó o bá fẹ́ ṣe iṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi gbèdéke ọ̀sẹ̀ 2 wọ́n fi kún ọjọ́ tí wọ́n ti ṣáájú fi léde wípé ìforúkọsílẹ̀ yóò wáyé lórí ayélujára. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún tekeretekere ọmọ orílẹ̀-èdè yìí tó nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé àwọn ti fi ọ̀sẹ̀ 2 kún gbèdéke ọjọ́ tí wọ́n ti ṣáájú fi síta wípé ìforúkọsílẹ̀ yóò wá sópin àti gbígba fọ́ọ̀mù lórí òpó ayélujára yóò wá sópin. 240,000 òṣìṣẹ́ ọlọ́pàá tuntun ni wọ́n ti fẹ́ gbà kún àwọn ọlọ́pàá báyìí. Ọ̀gbẹ́ni Kalu ló fi ọ̀rọ̀ náà léde ní ìlú Àbújá. Ọ̀gbẹ́ni Kalu ó ti ṣáájú ṣe ní àlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣí ojú òpó ayélujára fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó nífẹ̀ẹ́ láti fi orúkọ sílẹ̀. Wọ́n sì ní wọ́n ṣí ojú òpó ọ̀hún ní ọjọ́ 15 oṣù kejìlá tí yóò sì wá sópin ní ọjọ́ 26 oṣù kínní. Ṣùgbọ́n báyìí o, wọ́n ti fi ọ̀sẹ̀ 2 kún wíwá sópin gbígba fọ́ọ̀mù lójú òpó ayélujára òun ni yóò wá sópin ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2026 tí a wà yìí. Ọ̀gbẹ́ni Kanu ó wáá rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, ìjọba lẹ́lẹ́kajẹ̀ka, àwọn èèkàn láàrin ìlú tí wọ́n jẹ́ adarí ìlú, kí wọ́n ké sí àwọn ènìyàn wọn láti lo àǹfààní ọ̀sẹ̀ 2 yìí láti fi orúkọ sílẹ̀. Ó sì fi ọwọ́ ìdánilójú gbáyà wípé àwọn kò ní fi igbá kan bọ̀kan nínú bí igbá oko, bẹ́ẹ̀ ni àwọn ò ní fi ọ̀rọ̀ náà ṣògbè. Ó ní ìpín dọ́gbandọ́gba ni àwọn yóò gbé lọ́wọ́ nípa gbígba àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tuntun ọ̀hún sí iṣẹ́. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀, ẹ lọ́ mú kẹyẹ̀wò níbẹ̀.
Jẹ́ sáré mílẹ̀ ìwà ń bẹ́lẹ̀ ń já kó tó di pé a máa lọ sójú ọjà. Nínú ìwé ìròyìn Vanguard nìròyìn eléyìí wà tó sọ wípé ó ṣeé ṣe o kí ààrẹ Tinubu kí wọ́n buwọ́ lu ṣíṣe ìpínlẹ̀ ètò ìpínlẹ̀ ẹyọ kan dondo sí i, bí Sínẹ́tọ̀ Nwoko bí ó sọ wípé ó dáa bẹ́ẹ̀, gbogbo nǹkan tá a fẹ́ ṣe yẹn ó dáa, ẹ ṣeun, ẹ kú ọmọ ṣe. Wọ́n ní àwọn àpẹẹrẹ báyìí ló ti wá hàn wípé ó ṣeé ṣe o kí ààrẹ Tinubu kí wọ́n buwọ́lu ìdásílẹ̀ ìpínlẹ̀ ẹyọ kan sí i lẹ́yìn ìgbà tí àwọn ilé ìgbìmọ̀ asòfin tàpapọ̀ àti tìpínlẹ̀ tí wọ́n bá ti parí gbogbo iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe lórí ẹ̀. Ohun tí wọ́n wá ń gbọ́ ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Anioma State eléyìí tí àwọn tí wọ́n gbèrú tí ń sọ wípé òun náà ni ó wàá dín gbogbo bí wọ́n ṣe ń yàn àwọn jẹ tí ń gbà wọ́n sẹ́gbẹ̀ẹ́ láàrin àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀yà apá gúúsù ìlà oòrùn lẹ̀ wa. Wọ́n sọ pé ìyẹn gangan ló likely kí ààrẹ yẹn gan ló ṣeé ṣe kí ààrẹ kí ó fọwọ́ kàn. Ìwé ìròyìn Vanguard náà ló wá gádà nílùú Àbújá lánàá wípé àwọn ìfikùnlukùn náà ló ti wá débi kùnkùndó báyìí ó láàrin àwọn tọ́rọ̀ gbèrú, pàápàá jùlọ àwọn tí wọn ò fẹ́ kí wọ́n dá ìpínlẹ̀ náà sílẹ̀ gẹ́gẹ́ bí ara ìpínlẹ̀ tó yẹ kó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa. Eléyìí náà ló wá ń wáyé bí Sẹ́nẹ́tọ̀ Ned Nwoko bí ó ṣe ń pè wípé ẹ̀yin èèyàn dákun, ẹ jẹ́ ká fìgbànú kan ṣoṣo jà kárí wípé.
Àwọn gbogbo ẹ̀yà Ndìgbò, ẹ jẹ́ kí á dá ìpínlẹ̀ Anioma sílẹ̀ kó jẹ́ bí ìpínlẹ̀ kẹfà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa. Ìròyìn ọ̀hún ó gùn lọ sọ wájú, ṣùgbọ́n torí àkókò wa, kálíbà láǹfààní àti lójú ọjà káyètè dé pa, ẹ jẹ́ kí n mọ̀ fi gígùn bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ń ló fà jáde láàárọ̀ yìí.
Jẹ́ ká lọ sí ojú ọjà báyìí. Ìgbà tá a bá padà dé, ẹ má yí kúrò lọ́dọ̀ wa o. Ìròyìn àjímọ́ná wa kò ì tán o, ó sì ń sún sápá wájú o.
Ayẹyẹ àyájọ́ ọjọ́ Àjànà, Àjànà Day 2026. Èyí ni láti fi tó gbogbo ọmọ bíbí ilé Àjànà nílé lóko àti lẹ́yìn odi létí pé ayẹyẹ àyájọ́ ọjọ́ Àjànà fọ́dún 2026 yóò máa wáyé lọ́jọ́ Àlàmísì, Thursday, ọjọ́ 29 oṣù kínní, 29th January 2026. Ètò gbogbo ni yóò máa wáyé lágboolé Àjànà tó wà lólèlè Òkè Ò, bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀, 10 a.m. prompt. Ayẹyẹ àyájọ́ ọjọ́ Àjànà, Àjànà Day tọdún yìí yóò dùn, yóò lárinrin. Ẹ wá, ẹ jẹ́ ká jọ ṣe. Ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ètò, organizing committee, ló ń kéde lórúkọ gbogbo ọmọ bíbí ilé Àjànà nílé lóko.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó sì ń sún sápá iwájú. Ká máa tu síwájú àti síwájú, torí pé àìdùn ọ̀sán ní àámù kan, bọ́sàn bá dùn
Èyí wọ ogbó torí ẹ̀dá lẹ̀.
Àmọ̀sàn ti kóró ti kóró. Káwọnú ká tún tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún. Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí lórí ta ni yóò jẹ Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn ọmọ bíbí lọ́kùnrin àti lóbìnrin ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ògùn bó ṣe dá àwọn tí yóò yan ẹni sórí òpó, bó ṣe dá wọn lọ́wọ́ kọ́. Wọ́n sì ń pè fún ìpín dọ́gbandọ́gba àti láti má fi igbá kan bọ̀kan nínú bí igbá oko. Pẹ̀lú bí àwọn ènìyàn ìlú bí wọ́n ṣe fojú sọ́nà wípé ta ni yóò jókòó lórí àpèrè Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú, tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ti fi ọwọ́ àwọn afọbajẹ tí wọ́n ní kí wọ́n fi ọwọ́ wọn síbì kan náà o, títí ìjọba tí wọ́n fi eegun òtòlò tí wọ́n fi tu ọ̀rọ̀ náà, tí ohun gbogbo yóò sì rí bó ṣe yẹ kó rí. Ìdí rèé tí àwọn ọmọ Lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìjẹ̀bú Òde tí wọ́n fọ́n sí ojú òpópónà tó ṣe pàtàkì pàtàkì lánàá òde yìí pẹ̀lú àkọlé lọ́wọ́ wọn yẹ́yẹ̀yẹ́. Lára àkọlé tí wọ́n kọ náà ní "Àwùjalẹ̀ stool is not for sale." Bẹ́ẹ̀ ni wọ́n tún kọ wípé "Governor Abiodun, save Ìjẹ̀bú Òde from crisis." Oríṣiríṣi àwọn àkọlé ni wọ́n tún kọ o. Wọ́n sọ wípé ipò àti àpèrè Àwùjalẹ̀ kì í ṣe fún títà o. Bẹ́ẹ̀ ni wọ́n ké sí Gómìnà Abíọ́dún wípé kó gba Ìjẹ̀bú Òde lọ́wọ́ làásìgbò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbódòǹró sọ. Nígbà tí àwọn olùwọ́de yìí tí wọ́n ń kọ orin lóríṣiríṣi, alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Honourable Dara Adébíosùn, ó bá àwọn ènìyàn ọ̀hún sọ̀rọ̀ tó sì ń ké sí wọn wípé ẹ lọ fọkàn balẹ̀, àwa tá a wà ní orí ipò, àwa tá a jẹ́ ìjọba, àwa ò ní ọmọ oyè kankan lọ́wọ́ láti gbèrú pàǹtẹ̀tẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí ìyànsípò ẹni tí yóò goróyè kó jẹ́ èyí tí kò lẹ́jà ń bá kàn nínú, tí yóò sì jẹ́ ètò àti ìlànà gbangba làṣáta láláì nífẹ̀ẹ́ igbá kan bọ̀ kan nínú bí igbá oko. Ẹ ó ní ẹ ó rí wípé ìgbésẹ̀ tí ìjọba gbé ó ní ṣe pẹ̀lú láti farabalẹ̀ kí ohun gbogbo kó lè tò, kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n sì fi ewé àtò àti eegun òtòlò kí wọ́n fi tó ohun gbogbo kó sì lọ ní wẹ̀lẹ̀mù. Ẹni tí yóò gorípò náà tí yóò sì jẹ́ ẹni tí gbogbo ìlú àti ìjọba tí wọ́n fọwọ́ sí, kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn mọ́. Ìwé ìròyìn Guardian ló guide ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀.
Àyìndé Adémi wá ṣe omi igi jẹ́gẹ́dẹ́.
Ṣé orin ni?
Bí tí bí bá máa wí o, Àyìndé wá ṣe òní o.
Kí ni ìtumọ̀? Èmi kò yé mi o.
Èyí ò ń kọrin wọ̀ ni.
Ọ̀ ń kọrin ni àbí?
Ò ń kọrin fújì ni.
Kò sí ìyọnu.
Mo sì ti fẹ́ kí ọ.
Mọ́ wulẹ̀ kì mí.
Ẹ kàn máa fa fàṣẹ́yìn ẹ̀yìn. Mo àǹkù kéwàá mo fẹ́ gbà wọlé pé kí n kọrin.
Mo ti gbọ́, àní ọmọ kàròyìn mọ́ kì mí.
Kí n kọrin kí n Wàsíù Àyìndé Marshal one.
Àní ọmọ kì mí mọ́ kàròyìn. Ok, ọ̀dà.
Torádé tó wà lórí mi ọba sorry, oh my God, ó ń wù mí kí n kọrin láàárọ̀.
Ọ̀dà, kò sí
ẹni ìwé ìròyìn Vanguard amúnipé Jésù ń bọ̀dá, ó jẹ́ pé Vanguard ń Guardian torí Ọlọ́run. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ ibẹ̀ láti ìròyìn eléyìí tó sọ wípé gómìnà Yusuf bàbá mà ti ju NNPP lẹ́pọ̀ bí àmúkọ ọ̀sán kí n yá lọ́wọ́ abẹ́rẹ́ kéré ní ẹ bá sọ pé APC yá, ẹ bá mú gbálẹ̀ kí n gbálẹ̀. Kò mọ bí bàbá yìí ṣe ń gbàgbálẹ̀ báyìí náà ni wọ́n tún fi nǹkan míì lé bàbá lọ́wọ́ wípé wò ó, automatic ní tíkẹ́ẹ̀tì rẹ̀ rèé sòsé ńlẹ̀ ìjọba tó bá dọ̀dún 2027. Abba Yusuf tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano, bàbá mà ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress yìí o. Ó sọ wípé òun láti ṣe bẹ́ẹ̀ fáǹfààní àwọn èèyàn òun tó wà nípínlẹ̀ Kano. Yusuf náà tó kéde lọ́jọ́ ajé Monday wípé ṣe é rí ohun tó ṣẹlẹ̀ yìí, òun náà ni ayẹyẹ tí ó wáyé níbi gbọ̀ngàn tí wọ́n ti máa fi ọba jẹ ní ilé ìjọba tó wà ní Kano. Ó wáá sọ wípé ṣe é rí tó ń ṣe yìí, ó ní í ṣe pẹ̀lú pé kí a sọ̀rọ̀ nípa àṣọ̀kan, ìfẹsẹ̀múlẹ̀, kí a sì rí i pé ìdàgbàsókè ó yá kánkán ní ìpínlẹ̀ òun. Ó sọ, ó ní iṣẹ́ rí tó kàn òun gangan ní ìsinmi pé òun fẹ́ máa fún àwọn èèyàn ní àwọn èso ìṣèjọba rere, òun fẹ́ máa fún wọn jẹ kó ní kálukú àwọn ọmọ ibi ìpínlẹ̀ Kánò wọn kálukú náà kí wọ́n máa jàǹfààní ìṣèjọba rere. Àwọn tí wọ́n wá jẹ́ ìkànnú ẹgbẹ́ òṣèlú APC ní ẹwà ń bẹ̀wò. Lára àwọn tá a ti rí ẹni tó ti gbà kan rí jẹ́ alága àpapọ̀ fẹ́gbẹ́ náà, Abdullahi Ganduje, ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ nílé ìgbìmọ̀ asòfin àgbà Barau Jibrin àti Kawu Sumaila. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iná ní wọ́n wà ń bẹ̀. Ganduje, ẹni tí ó sọ wípé nígbà tí ẹni tó sọ̀rọ̀ nígbà tí gómìnà ọ̀hún tí ó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ NNPP, ó ní kíni, ó ní bàbá sì ń padà bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n wá sọ, Ganduje wá sọ wípé ẹ wò ó, ṣe é rí gómìnà tó wà létí tí ó darapọ̀ mẹ́gbẹ́ àwọn báyìí, wọ́n sọ pé òun náà ni ó díje dupò tó bá dọdún 2027. Ó sọ wípé ṣe é rí bí gómìnà náà bó ṣe darapọ̀ máwọn nínú ẹgbẹ́ òṣèlú yìí, ẹ wò ó, ẹ̀yin gan ẹ ti dolórí ẹgbẹ́, ẹ̀yin ni you are the leader of the party in the state, ẹ̀yin lólórí ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ ìbò ìṣe sọ. Ó ní inú àwọn dùn o láti gba gómìnà Kánò àtàwọn alátìlẹ́yìn rẹ̀ Sínú agbo àwọn ìròyìn ọ̀gùn lọ́wọ́ iwájú kí n má máa kà á bí ṣe ń dùn mọ́ mi. Ẹ jẹ́ n fi gígùn báwọn torí àkókò wa. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o, tí ó sì ń ké sí tẹkẹrẹtẹkẹrẹ ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ká ṣe ojúṣe wa, ká sì má jẹ́ onímọ̀ tara ẹni nìkan. Tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí yóò bá lọ sókè sí jù báyìí lọ, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Guardian bó ṣe gáìdì ẹ̀ jáde, ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ké sí ti kéré-ti-kéré ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ jẹ́ ká wà ní ìfọwọ́sowọ́pọ̀, ká wà ní ìṣọ̀kan, kí oníkálukú wa kó ṣe ojúṣe rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ, ká sì má jẹ́ onímọ̀ tara ẹni nìkan. Ọ̀rọ̀ yìí ló jáde níbi pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ tí wọ́n ń ṣe tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀, 50 ọdún tí wọ́n ti fi ìdí ìpínlẹ̀ Ọ̀yọ́ sọlẹ̀ lórí àpáta tó sì ń lọ sókè. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀ níbi ètò náà ló ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi gbọ̀ngàn ńlá kan tí wọ́n ti ṣe ètò ọ̀hún nínú fásitì ìlú Ìbàdàn. Gbọ̀ngàn náà ni wọ́n pè ní International Conference Center ní fásitì ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ètò ọ̀hún ti wáyé o. Ètò náà ló sì jẹ́ ìṣísọ lójú ètò pọ̀pọ̀ṣìnṣìn 50 ọdún tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ kalẹ̀. Nínú ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, ó jẹ́ kó di mímọ̀ wípé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ bí yóò bá ní ìdàgbàsókè tó lọ́ọ̀rìn tí ohun gbogbo yóò sì máa lọ ní wẹ̀lẹ̀mù, a gbọ́dọ̀ wà ní ìfọwọ́sowọ́pọ̀ kí ohun gbogbo kó lè dúró bó ṣe yẹ kó dúró. Gómìnà Mákindé ó ṣe é ní àlàyé wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń ṣe ètò ayẹyẹ 50 ọdún báyìí tí wọ́n dá ìpínlẹ̀ yìí kalẹ̀. Ní 50 ọdún tó ti ń bọ̀ wá, ó yẹ kí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ kó ti dúró déédéé, bẹ́ẹ̀ ni kí àwọn aládarí rere kí wọ́n máa darí ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ọrọ̀ ajé tó dúró déédéé yìí òun ni yóò lè pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò rí òkòòwò kan àgbámú bí oyún inú. Ó ní ohun gbogbo yóò sì máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Gómìnà Ṣèyí Mákindé ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe wípé àákàn ń ṣe ètò yìí láti fi ṣe àjọyọ̀ tàbí láti fi ṣe wẹ̀jẹwẹ̀mú lásán o, ṣùgbọ́n àfojúsọ́nà fún ìlọsíwájú àti ọjọ́ iwájú tó dára fún ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìṣèjọba rere. Gómìnà Ṣèyí Mákindé ó gbé òṣùbà ràbàǹdẹ̀ fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò pẹ̀lú bí wọ́n ṣe fi ara wọn jìn fún ètò ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún ké sí wọn wípé ẹ má tẹ̀tì láti ṣe ojúṣe yín. Ó wáá rọ gbogbo ará àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gbogbo wa jọ ní. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lónìí, ibẹ̀ mo ti ròyìn lè tó sọ wípé àwọn ọmọ ológun náà ní àmà ti ṣàwárí ibì kan, ilé alágbẹ̀dẹ rèé o. Bó ní wọ́n ti máa kí wọn nílé alágbẹ̀dẹ náà? Ojúgbòrò ní ẹ máa káwọn ń dìrì. Anyway, mọ̀jà lọ bẹ̀.
Ọmọ wa.
Ràn mí lọ́wọ́ náà.
Ọmọ wa.
Ràn mí lọ́wọ́.
Àròyé.
Àròyé o. Àwọn eléyìí ntí ń rọ ntí ọ̀dà ni o, ohun tí ọ̀dà fáwùjọ, tí ọ̀dà fágbègbè ni à ń rọ sáyé gbà. Wọ́n láwọn eléyìí, wọ́n lọ pé ilé alágbẹ̀dẹ tiwọn, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe nǹkan ìjà ogun ní ibi tí wọ́n pè ní Doma, ìjọba àbílẹ̀ Doma ní ìpínlẹ̀ Nasarawa, tí wọ́n sì mú àfúrásì kan gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ẹni tí ó máa ń fáwọn oníròyìn nímọ̀ràn bí ó ṣe sọ, Lieutenant Ahmed Zubairu, òun ló sọ eléyìí ò nínú àtẹ̀jáde kan tó fi síta tí ó sì fi lé àwọn oníròyìn lọ́wọ́ ní ìlú Makurdi lọ́jọ́ Monday. Gẹ́gẹ́ bó ti wí, wọ́n ní bí àwọn ṣe ń rí i pé àwọn ń dáná ogun yá àwọn agbésùnmọ̀mí, òun náà ni ó fi jẹ́ wípé àwọn rí àwọn ọmọ ogun, òun náà ní á ríbi tí wọ́n ti ń rọ nǹkan ìjà ogun yìí ó. Lieutenant Zubairu ó wá sọ, ó sọ wípé àwọn ọmọ ogun tí àwọn dà sí ibi tí wọ́n pè ní Forward Operation Base ní Ìdádù, àwọn náà ni a máa ń ṣe iṣẹ́ wọn o, bí iṣẹ́ tí wọ́n wá rí wípé ó dàbí ẹni pé wọ́n rí ibì kan tó dàbí ẹni pé ṣe ni wọ́n fi ń rọ nǹkan ìjà ogun lábẹ́nú láti máa fi kojú ìjà sáwọn ọmọ ogun ilẹ̀ wa. Àwọn sọ pé gbà tí wọ́n débẹ̀, ṣe ni wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi eré sí i lọ́wọ́ tí wọ́n rí àwọn ọmọ ogun tí ń bọ̀. Wọ́n ní ṣùgbọ́n orí òkó ìkan nínú àwọn afurasí ọ̀hún yọ bàbá ọ̀gá Tí ó jẹ́ ọmọ ọdún 26 láti abúlé Arusu ní ìjọba ìbílẹ̀ Kòkónà ní agbègbè náà. Wọ́n ní ọmú o nígbà tó náà tó fẹ́ sá lọ, wọ́n ní ṣe ni ó lọ gọ sí orí igi sọfọ́rí igi ìgbàláwà kẹ́ẹ̀jẹ́ agungi, wọ́n lórí igi ni wọ́n ti mú wọ́n lọ́gbà tí wọ́n wá wá gbogbo ọbẹ̀ yẹn tí wọ́n wá dáadáa, òun náà ni wọ́n rí àwọn ìbọn léwọ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé wọ́n tún rí àwọn oríṣiríṣi irinṣẹ́ tó dàbẹ́ ni pé wọ́n fẹ́ máa fi ṣe àwọn nǹkan ìjà ogun, tí wọ́n sì tún rí owó tí ó tó 40,500 náírà àti ẹ̀rọ ìléwọ́ fóònù tí wọ́n gbà níbi tí ọ̀rọ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ìròyìn sì ń tẹ̀ sọ wájú, ṣùgbọ́n jẹ́ kéèyàn fi gígùn bẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa ènìyàn ti rí ilé alágbẹ̀dẹ tí wọ́n ti ń rọ nǹkan ìjà ogun ò kọ́lọ́wọ́n bó ṣàánú wálẹ̀ Nàìjíríà.
Àmín o. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iná ó jó arákùnrin kan dé ojú ikú ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ náà. Kọlọ́run kó gbà wá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ làlúrí. Ẹnìkan tí wọ́n pè ní olùṣọ́ àgùntàn Awolọ́lá tó jẹ́ ẹni ọdún 73 ni wọ́n sọ wípé ó ti sọ ẹ̀mí rẹ̀ nù báyìí o, pẹ̀lú bí ó ṣe fi iná sí inú igbó ní agbègbè Ìrèwọlé ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe fi léde, ó sojú mi kòró tó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ ló ṣàlàyé wípé igbó kékeré kan ni ẹnì yìí ló fi iná sí o ní inú oko rẹ̀, ṣùgbọ́n kò mọ̀nà bí iná ọ̀hún bó ṣe gba ẹnu ọ̀nà mọ́ ọ lọ́wọ́ kó tó di wípé ó padà yọrí sí ikú. Àwọn òṣìṣẹ́ panápaná ní ìlú Ìlọrin ni wọ́n sọ wípé ṣàdédé ni àwọn ń gba oríṣiríṣi ìpè lọ́lọ́kan òjọ̀kan. Kí ló ṣẹlẹ̀? Àwọn ìpè ọ̀hún ló ń ṣàlàyé wípé iná ó ń jó ní agbègbè tí mo ti dárúkọ sókè yìí, ìyẹn Ìrèwọlédé area. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, olórí ẹ̀ka ìròyìn fún àwọn òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ náà òun ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí síta, ìyẹn Hasan Adékúnlé. Ó ṣàlàyé, ó sì fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé nígbà tí àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n ń gba oríṣiríṣi ìpè ni wọ́n bá tètè lọ síbẹ̀ o láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀pa ò padà bóró mọ́. Kọ́lọ́run kó gbà wá. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kàdákẹ́ ni mo ti fẹ́ mú eléyìí, níbi tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó Federal Road Safety Corps tí wọ́n ti ń rọ àwọn olùwakọ̀ jákèjádò lẹwa Nàìjíríà wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣe sùúrù dáadáa kí á sì rí wípé gbogbo ohun tí ó yẹ ó láṣẹ o látàrí ojú ọjọ́ bójú ọjọ́ ṣe rí lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Wọ́n ní kùrukùru bojú ọjọ́ gan tó sì di pé èèyàn ò lè fi bẹ́ẹ̀ rí wájú láwọn òpópónà wa tí èèyàn bá ń lọ, tó yẹ pé ó ṣeé ṣe kí èèyàn tí ò bá mọ ọkọ̀ òun, tí ò bá mọ ọ̀nà òun rìn, kọ́lọ́ mọ̀jẹ̀ káwa kọ̀ káwa wọnú igbó.
Àmín.
Àjọ ẹ̀ṣọ́ òun wá ṣàlàyé, òun sọ pé ṣé ẹ rí bí kùrukùru bó ṣe ń bojú ọjọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn àyípadà tó máa bójú ọjọ́ láwọn àsìkò kan tó ṣe wípé kò ní jẹ́ kí dẹ́rẹ́bà kó ìràn ríwájú. Nínú àtẹ̀jáde tí wọ́n fọwọ́ sí lọ́jọ́ ajé Monday, ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀gá àgbà àjọ náà lórí ìlanilọ́yẹ̀ àwọn aráàlú, Olúṣẹ́gun Ògúngbèmídé, òun ló sọ wípé ṣe é rí, ó ṣe pàtàkì fún wa lásìkò yìí fáǹfààní ara wa kí a máa tẹ́tí sí gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ètò ààbò, pàápàá tó bá di ọ̀rọ̀ pé kà ń rin ọ̀nà lásìkò tá a wà yìí. Ó sọ wípé lásìkò yìí kùrukùru àti dọ́ọ̀sì òun náà ni ó bo ojú ọjọ́, tó ṣe wípé a máa wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó ṣe pé ewu ló jẹ́ fáwọn tí ń lo ojú òpópónà, pàápàá jùlọ àwọn tí ń wa ọkọ̀, torí wípé wọn ò ní fi bẹ́ẹ̀ rí ọ̀kan tààrà tí wọ́n bá ń wa ọkọ̀ lọ. Òun náà ni ìròyìn sọ fún wa pé ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lásìkò yìí, kùrukùru bojú ọjọ́ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ láàárọ̀ yìí.
Àyà àgbẹ̀ súnmọ́ àwọn aráalé báyìí Nítorí àkókò wa.
Ọjọ́ ti lọ.
Nítorí ẹ̀ náà là ṣe ń kà ní pélémọ́ pélémọ́, tá à ń kà ní pélébé pélébé ní kéékèèké.
Kéékèèké, pélébé pélébé, pélémọ́ pélémọ́.
A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá ṣe tí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. 07047700064. Ìròyìn tá a kà Òun ni kẹ́ ẹ̀ bá wa dá sí.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Àfìyọ́nú Ọlọ́run àfibẹ̀yìn o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ní ṣìròyìn ká o.
Àmín o.
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi lé ní.
Ẹ káàárọ̀ mà.
Èyí tèmi fẹ́ dá sí nínú ọ̀rọ̀ nìní ti Sunday Igboho àti bàbá wa kábíyèsí ọba wa Olúbàdàn. A kí wọn, wọ́n kú iṣẹ́, wọ́n kú fọmọ ènìyàn ṣe. Ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tó dáa tí bàbá gbé sọmọ ni o. Èmi kàn ń rọ Sunday Igboho kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹnìkan ò nílé ayé. Gbogbo ohun tó bá fẹ́ ṣe kó fi sùúrù ṣe, torí àwa Yorùbá àwa la burú jù. Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run wà pẹ̀lú wa o. Mo kí bàbá wa kábíyèsí ọba Olúbàdàn, wọn ọ̀pẹ́ lóye, ẹ̀mí wọn gùn fún wa o.
Àmín àṣẹ o. Ẹ ṣé o, ẹ ṣé ìyá mẹ́ta. 070477064, 070477064 lójú òpó. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ nísinsìnyí o.
Àmín Ọlọ́run.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Ṣakí ní Kádàrá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kú ètò, ẹ káàárọ̀. Nípa ti pásítọ̀ tí náà jó nílùú Ìlọrin. Ọlọ́run bá ara wọn ìdílé wọn lójú.
Àmín.
Ó ń kálukú ọmọ sọ́ra lásìkò tá a wà yìí. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ṣe ní bàbá tẹ́lẹ̀ nínú ilé ká mọ̀ bá ti ṣe. Bàbá dáná gẹ ká mọ̀ pa dáadáa. A rí ohun tó ṣẹlẹ̀ ní ìsàtìgbọ́ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa ni.
Àtọ̀dọ̀ yín ló ti já ọ̀yà Matthew. 070477064 lójú òpó ayélujára. Ọlọ́run iwájú Kọ́hìndé wọ́n ń kí wa wípé ẹ kú iṣẹ́. Alhaji Jimoh Ìyániwúrà, àwọn náà wọ́n ń kí wa. Kúnmi, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Jacob Túndé, àwọn náà wọ́n ní ẹ kú ojúmọ́. Hello, ẹ káàárọ̀ o.
Káàárọ̀, Abẹ́rẹ́kẹ́rẹ́ Òyìnlékè, ẹ kú ojúmọ́, ẹ kú iṣẹ́ o.
The bàbá olóyìnbó on the line.
Olódùmarè o. Yóò dáa fún yín o, ẹ ní fòṣèlú gbà.
Àmín o.
Nípa tàwọn ọlọ́pàá tí wọ́n tó àjọyìn ọjọ́ díẹ̀ sí.
Wọ́n extend ẹ̀.
Mo kí Inspector General àti ààrẹ Tinubu. Gbogbo àwọn tó bá ti qualify, tí wọ́n bá ti ṣiṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì measurement ẹ̀, wọ́n máa mú wọn tí wọ́n bá ti qualify láti title rẹ̀. Kọ́ má tọ́ di pé tí wọ́n bá ti ní long leg l'Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ọmọ wa lókè Ògùn bí lọ́yọ̀ State tí wọ́n ti qualify iṣẹ́ yẹn, tí wọ́n sọ pé àfi tí wọ́n bá mọ àwọn rẹ́ẹ̀pù, àwọn assembly. Nítorí ìdí èyí ni pé kò ní bàjẹ́ o. Tí ọmọ tó bá ti ṣiṣẹ́, tó bá ti gbaṣẹ́, tó bá ti qualify, tí wọ́n ti wà ní line training, kí wọ́n máa mú wọn.
Ọ̀dà.
Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé bàbá, àmín, ẹ ṣé bàbá olóyìnbó. Ẹ àwọn akẹ́tọ̀ọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti ètò ìgbanisíṣẹ́ wọn, àwọn náà ti sọ bẹ́ẹ̀ wípé ìpín dọ́gbandọ́gba, àìfigbákanbọ̀kan nínú làwọn ò gbé lọ́wọ́.
Gbangba làṣà ta. Bẹ́ẹ̀ni.
Ṣe ti gbọ́ bàbá Yẹmí, tètè ọ qualify, o fit, o ṣe gbogbo ẹ̀.
Àgbà ti dé. Akwai body babu engine fa.
Ẹ́ńjìnì kọ́ yìí.
Akwai engine, akwai body babu engine.
O ní body, o tún ní ẹ́ńjìnì.
Mo ní I get body, wallahi engine I no dey again.
You get engine. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Abẹ́rẹ́ kéré, mo kí yín o.
Ẹ kú ojúmọ́.
Ọ̀nkú Láyẹmí.
Mọ́mí wa, mo kí yín o.
A ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ o.
Olúwa ń ṣàánú fún wa.
Àmín o.
Ẹ torí gbogbo ìròyìn tẹ́ka, kò sí èyí tí a lè èyí tá a ti gbọ́ rí ń bẹ̀. Ṣùgbọ́n èyí tí mo kàn fẹ́ sọ fáwọn ìjọba wa ni wípé kí wọ́n dákun lórí ààbò, toróhùn ló ṣe kókó jù. Gbogbo ìròyìn tẹ́ka pátápátá, ààbò yẹn òun ni kókó. Lóòótọ́ Ọlọ́run láláàbò wa, ṣùgbọ́n 2027 òun là ń sáré. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi nínú ìlú, wọ́n bá wa mójútó. Èyí tó bá yẹ kí wọ́n ṣe fún wa, kí wọ́n ṣe fún wa, torí gbà tó bá tó àkókò táwọn ní ó béèrè ẹ̀tọ́ lọ́wọ́ tiwa, káwa ní ó lè ṣẹ̀tọ́ tiwọn náà fún wọn. Ọlọ́run ó gbà fún wa o.
Àmín.
Iléeṣẹ́ sí kò ní jóná, ẹ̀yin náà ẹ̀ ní tẹnugbó bí ọwọ́. Olúwa tẹ̀yìn síwájú, àánú sì fọhùn fún yín lórúkọ Jésù. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé o, mọ́mí Samuel láti ìlú Ìpàpó. 070477064. Ìpè ọ̀kan náà ló kù tí a gbèsè báyìí. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, Abẹ́rẹ́kẹ́rẹ́, Mr. Ọláyẹmí Oyèlékè.
Ẹ káàárọ̀ sà.
Àlejò lówó láti ìlú Wérélé. Nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀ Ọ̀yọ́ State, mo fi àsìkò yìí mo fi rọ̀ wá wípé ìfọwọ́sowọ́pọ̀ tí gómìnà wa sọ wípé ká fọwọ́sowọ́pọ̀, gbogbo wa náà lọ̀rọ̀ yìí jọ kẹun. Olóyè Sunday Igboho lóde yìí nìsín, gbogbo àwọn èèyàn tó bá yẹ kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ lórí ètò ààbò kí ètò káríkárí gbogbo Nàìjíríà lápapọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí bẹ́ẹ̀ ni pé kí ni ẹ má jẹ́ àdá ẹyọ ẹnìkẹta. Olóyè Sunday Igboho náà kó sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gẹ́gẹ́ bá èèyàn ṣe ń bá wọn sọ̀rọ̀, torí èèyàn fẹ́ ni fọ́rọ̀ bàbá sí láyé mọ́ àwọn èèyàn ṣayé o má ṣàlà.
Ẹ ṣé o, àlejò lówó. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomila díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó tún sún sápá wájú lábala tó kàn. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀ mi, ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó lórí. Ajéwọlé sọ fún ọ, ipò ẹ̀fẹ̀.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ara ríro kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, Sweet Peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè 09027249106, 0906382.
Ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, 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 rálá.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa níbi yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Àtúnkí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káre láì bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ ọ̀kan ọ̀jọ̀kan nǹkan tó ń jáde ní iléeṣẹ́ àwọn, láti fọ́n rere nǹkan tí wọ́n ń ṣe ṣé ti gbogbo àwọn ènìyàn, torí wípé tóní góòlù ọ̀bá polongo ara rẹ̀, onípáńdà yóò máa pera rẹ̀ ní nǹkan nígbà tí ò sì jẹ́ nǹkan. Ṣùgbọ́n onígóòlù ní òkúkú polówó ara ẹ̀ yìí, onípáńdà tó sì wò wípé kóun ó polówó ara òun, àwọn ènìyàn ó ti lọ sọ́dọ̀ onípáńdà kí wọ́n tó mọ̀ wípé pàǹdà ló gbé lọ́wọ́. Ẹ̀yin onígóòlù, ẹ̀yin náà ààyè rẹ̀ gbà yín láti wá polówó ara yín ní iléeṣẹ́ wa. Ìyẹn ni wípé ẹ̀yin tẹ́ gbé òtítọ́ lọ́wọ́, tó jẹ́ pé òtítọ́ nǹkan lẹ mú lọ́wọ́, lẹ gbé lọ́wọ́, lẹ jẹ́ kí ẹ fẹ́ jẹ́ kí àwọn ènìyàn mọ̀, ààyè rẹ̀ gbà yín. Owó tá à ń gbà ní iléeṣẹ́ wa kò wọ́n rárá. Ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, torí pé iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí. Góòlù ni wọ́n gbé lọ́wọ́, góòlù ọ̀hún ló sì ní í ṣe pẹ̀lú ewé àtegbò ni.
Nípa ìlera ara wa.
Bẹ́ẹ̀ ni wọ́n wá fi ọgbọ́n ìgbàlódé, wọ́n fi ṣe àgbéjáde ewé àtegbò. Wọ́n tún ní máṣíìnì òyìnbó ní iléeṣẹ́ wọn. Ọ̀sẹ̀ ìlera ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìjìó fún gbogbo àwọn ènìyàn wa ní ìlú Ìjìó àti gbogbo agbègbè rẹ̀ tí wọ́n fẹ́ fi ojú rinjú, tí wọ́n ti ń gbọ́ òkìkí iléeṣẹ́ Ralac Ventures láti ọjọ́ yìí wá, ṣùgbọ́n wọn láǹfààní láti wá sí òkè o tàbí láti lọ sí ìlú Ìṣẹ́yìn. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti gbé ọ̀sẹ̀ ìlera, wọ́n ti gbé e ká yín mọ́lé ní ìlú Ìjìó àti gbogbo agbègbè rẹ̀. Nínú town hall ìlú Ìjìó ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi ìdí kalẹ̀ sí. Fún ẹ̀yin tí ẹ sì ṣe ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ lè lọ síbẹ̀, ẹ tiẹ̀ lè lọ fojúsẹ̀yẹ àtàrí kẹ̀ wò pé kí ni wọ́n ń ṣe gan, òtítọ́ ni àbírọ́, ṣé irọ́ ni wọ́n ń pa fáwọn èèyàn ni àbí òtítọ́? Ẹ ó rí ìgbà tẹ́ ẹ bá débẹ̀, ẹ ó rí wípé ó yàtọ̀ sí titi tọ̀hún, ó yàtọ̀ sí titi tọ̀hún. Òtítọ́ ọdún ni wọ́n gbé lọ́wọ́, torí wípé wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Alájà Àbọ̀lọ́rẹ́, a ó gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ wọn láti ìlú Ìjìó láàárọ̀ yìí. Báwo ló ṣe ń lọ sí ní ìlú Ìjìó? Báwo ni àwọn ènìyàn ṣe jáde sí? Ṣé àwọn ènìyàn wọ́n ṣe àwọn nǹkan tí wọ́n fẹ́ àti àwọn nǹkan tí wọ́n ti gbà wọ́n nímọ̀ràn? Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? A ó sì tún sí ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn láti béèrè béèrè kan tàbí èkejì lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́. Alhaji Àbọ̀lọ́rẹ́ ti wà pẹ̀lú wa, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. Ẹ káàárọ̀ o, Alhaji.
Ẹ mà káàárọ̀, atọ́kùn.
Ẹ káàárọ̀.
Àkùṣe àná, ṣé kò rẹra?
Olúwa ṣeun.
Ẹ ṣe iwájú iwájú lọ́pẹ́ ibi tí iléeṣẹ́ sípò máa lọ.
Àmín. Orúkọ yín?
Orúkọ mi ní Alhaji Àbọ̀lọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Òkè Òlẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn lé bàbá Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi chọ́ọ̀chì Akẹ́kàkà. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Àtàìsàn àtàrùn kò máa ní fi ṣe yín, kò ní fi ṣe ní tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
A kí adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká ṣe àṣeyọrí ní níjẹta lánàá. Èní náà láti wà ń bẹ̀, àti wà ń bẹ̀. A wà nílùú Ìjò níbi ọ̀sẹ̀ ìlera.
Iléeṣẹ́ Rálá gbé kalẹ̀ fáǹfààní ìgbáyégbádùn gbogbo àwọn èèyàn wa, àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó ráwọn èèyàn jáde, atọ́kùn, wọ́n jáde lọ́pọ̀ yanturu, lọ́kùnrin lóbìnrin, pé àwọn tí ń jìnrìn wa pé ńjọ́ wo là ń bọ̀, níjọ́ wo là ń bọ̀. Ẹlòmíì tí ń gbèrò pé òun fẹ́ wá, òun ò ráyè. Ẹlòmíì pé tóun bá lóun máa wá jọ́ ẹ̀ lòun gbọ́ pé òun mo wà lágbára rẹ̀, mo wà ń sẹ́yìn. Tó bẹ́ẹ̀ ṣe wá gbé wáyìí tó wá jẹ́ àǹfààní ńláńlá fáwọn. Á kí gbogbo àwọn ọba wa pátá látòkè délẹ̀, látòníwèrè ti ilẹ̀ wéré, onídìkó ti ìdìkó àgọ́, títí kan bàbá wa oníjó ti ilẹ̀ ìjó. Àṣẹ o, ipò bàbá yín tí ẹ wà, Ọlọ́run ọba ò ní jẹ́ ká ẹ fi pìntẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ohun tó jẹ́ ká máa pèsè àwọn bàbá wa yìí, àwa gbókè ọya dáadáa, a dẹ̀ mọ̀ bí àwọn arókè ọya ṣe máa ń ṣàpọ́nlé àwọn ọba wọn. Agbégbòsà fún yín o, iwájú iwájú lọ̀pẹ́ ibi tí ó máa rí sí o.
Àmín.
Gbogbo ìgbà ní máa ń tẹnumàdúrà yìí, àgbàdúrà ní lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn á ní àná ẹ̀yin dá láṣẹrẹ́ ni. Ọlọ́run ọba yóò jẹ́ kọ́lá yín ó da jù yín di Dubai lọ.
Àmín o.
Ó fi kárí gbogbo ẹni tí ń gbẹ́tò káàkiri gbogbo ibi tọ́wọ́ jà sípò FM dé. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ fáwọn èèyàn wa. Ìwòsàn ìbílẹ̀ tá ń ké tatata ni, yálà oríkèéríkèé tí wọ́n ń rí nínú àgọ́ ara tí ń dẹ̀ ẹ́ láàmú. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹja gbọ́ra wáyé. Gbogbo oògùn kọ́là ṣe máa ń fóògùn jà. Ìpèníjà nínú àgọ́ ara kìí ṣe ohun tó lè máa lọ gbẹ́bọ kó máa gbé tutù jáde, kó lọ sọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n fún ẹ ní ohun tó tó àti bó ṣe yẹ. Nígbà tó wọ́n ń kú, tẹ́sẹ̀ ń kú, tó nọ́fà ni ẹlòmíì tó lára tó lè fi gbọ̀fà òun sí, àbẹ́lòmíì tiẹ̀ wá ń rí ẹ̀yìn àpẹẹrẹ nínú àgọ́ ara tó yẹ kí gbogbo oríkèéríkèé ara ríro ni, etí máa hó, kí ẹ lè má rìn láti ibìkan síbìkan kó máa rẹ̀ yẹn wẹ̀sì. Ẹlòmíì ti lọ sílé ìwòsàn tí wọ́n ti jẹ́ wò pé ìfúnpá gíga ni, tó wá ń gbé kèé sojú lásán. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ bá ti rí ìkan nínú àgọ́ ara yín tí ò ṣe bó ṣe yẹ kó wà, ẹ dìde wúyà, ẹ tètè máa bọ̀ wá. A wà nínú táwọn ọ̀lù ìlú Ìjìó, ó ń tẹ́ lọ gbogbo ọjọ́ tó kún òdu lẹ́yìn ní ọjọ́ 3 péré ni. Tó bá ti dijọ́ Jímọ̀, tá a bá ti kí jìmá ti tán, tó gbogbo ẹ̀mí ó tún dijọ́ rẹ nìyẹn. Fún èyíkéyìí tẹ̀yin wá ń rí nínú àgọ́ ara yín, yálà ẹ̀yọ́ ṣíṣe àṣejù ni, yálà ó ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́ òun rawọ́ lásẹ̀ sọlọ́run, kò sóògùn ọmọ, oògùn àrùn ní bẹ. Kinní kan ló ṣokùnfà tọ́lẹ̀ ayò ṣe bí ìṣẹ̀lẹ̀ nínú ayé rẹ̀. Ẹ dìde wú, ẹ yọjú sọ́dọ̀ wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn èèyàn ti jàǹfààní iléeṣẹ́ Rálá. Ẹ mọ̀ pé gbogbo ìgbà ní máa ń sọ fún iléeṣẹ́ Rálá kì í yẹ nǹkan wo. Iléeṣẹ́ Rálá kì í sọ pé lọ mípo wá, lọ mọ́ta wá, lọ múyọ̀ wá. Iléeṣẹ́ Rálá kì í wo mi, kò kí ń wo nǹkan kan. Á ṣe àyẹ̀wò ní tìgbàlódé fún ẹ pé báwo ni ìlera ara rẹ ṣe kù sí. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, wọn náà dẹ̀ fojú rí i pé á ètò wà ní wọ́n á dẹ̀ fún ẹ lóògùn tó tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, wọn náà dẹ̀ give testimony ayọ̀. Báwọn bá tiẹ̀ ń pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni, ṣùgbọ́n wọn náà ń fetí ara ẹ gbọ́ lánàá tí wọ́n ń pè lọ́tún, tí wọ́n ń pè lọ́sìn. Tèmi náà ni wọ́n á lọ sọ fún wọn kí ẹ máa pè mí bẹ́ẹ̀ bí èsì pé gbogbo àwọn tó ti wá tí wọ́n jẹ́ àlùbáríkà iléeṣẹ́ Rálàdì. Wọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pè wá, tẹ́ ẹ máa ń dúpẹ́, Ọlọ́run ni ẹ máa dúpẹ́ fún un. Aláàjì Rálàkì ò lè gbà yín lẹ̀, Ọlọ́run ló gbà yín lẹ̀. Gbogbo ohun lóòótọ́ ẹ̀ ń fi ìmọrírì hàn, ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ níwọ̀ntúnwọ̀nsì. Ẹ wá darí ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run. Bí n bá ṣe tí ò bá ṣe ta kí ni mo lágbára, ṣùgbọ́n ẹ gbà yí pé Ọlọ́run lọ́ba àlàáfíà, òun lọ́ba àlàáfíà, òun lọ́ba sàlám tí máa ń fún yẹn lálàáfíà. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbà òsàn, tẹ́ ẹ ti ń dúpẹ́ ayọ̀, Ọlọ́run ò ní jó padà sẹ́yìn mọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin títí wá kù díẹ̀ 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 màá lọ́mọ rìn. Níjọ́ a bá bímọ kọ́ ní rìn, láti bí pé ó ń dìde yóò máa rá, láti bí rá yóò máa dúró, láti bí dúró yóò máa dìde díẹ̀ díẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, díẹ̀ díẹ̀ náà ni ó kù. Ń tẹ̀yìn àtèmi náà mọ̀ ni oògùn bílẹ̀ díẹ̀ díẹ̀ náà ni ó máa lọ kúrò ńbẹ̀. Àgbàrá èdè rìn kò bójú wẹ̀yìn. Tí bá ti ń lọ, tẹ́ ń lò bó ṣe yẹ kẹ́ lò, èyí tó yẹ kẹ́ lò láàárọ̀, èyí tó yẹ kẹ́ lò lọ́sàn-án, èyí tó yẹ kẹ́ lò lálẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa ṣe pẹ̀lẹ́yọ, ẹ máa ṣe pẹ̀lú gbọ̀nsán tí ó sì máa bá ìdọ̀tí yẹn. Àwọn àgbàlagbà wọn ni wọ́n lówó lẹ́yìn oníwọ̀n òfin ẹgẹ tí wọ́n lò súnmọ́ wọn ni àbáwọn ni òfin Ẹ dìde wúyà, ẹ yọjú sọ́dọ̀ wa ti wà nílùú Wérélé. Gbogbo ọjọ́ tó kún ọjọ́ bíntín ni kẹwàá jẹ àlùbáríkà iléeṣẹ́ Rárá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Ó máa rẹ́ lómi tí ó máa ti irú ẹsẹ̀ báyìí tó máa gbé a tẹ́ fẹsẹ̀ dání abẹ́ ṣubú abẹ́ náà yóò lóhùn lásìlẹ̀ òun kò sàdédé rí náà ló bẹ̀rẹ̀ sí fún àwọn ẹlòmíì ò ní lè nẹ̀rọ ẹ̀yìn, ẹlòmíì bó gbọ̀kadà báyìí tí bá ti ń tọ́kadà yẹn bá ti ń ṣe gálu gálọ́pì yóò jẹ́ nira ni. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi tí ẹ fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, pẹ̀lú ògo Ọlọ́run àyè wà fún yín. Ẹ̀yin tẹ́ ti lọ mú nọ́mbà tẹ́ ní ẹ fẹ́ ṣalágbàtà wa, ọjọ́ ta ní bí yóò tó nǹkan mọ́, ẹ dìde wúyà. Ẹ̀yin náà ti mọ gbogbo ohun tó ń jáde níléeṣẹ́ wa. Látara rẹ̀ ní gẹ́tọ̀ gbàmóge tó ń ṣẹ́ fún jẹ̀jẹ̀dí ọ̀pẹ́ inú tó ń kẹni inú tó ń rún ni. Nǹkan sun obìnrin tí ò wá àbó ń yọ, àbó ń dúdú, àbó ń ṣe ségesège, àbí wọ́n ti ṣèyàwó ọlọ́jọ́ títí pé òun ojú Ọlọ́run ni. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run kápá gbogbo òkè ìṣòro. Òun lọ́ba tẹ́dá lè máa pè, dúdú ń pè, funfun ń pè, tíṣẹ̀ ń dá wọn lóhùn. Téèyàn bá lọ pe ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, wàláhì yóò sú, nítorí pé kí ni? Ọlọ́run lọ́ba tọrọ ẹ̀dẹ́ èṣù. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan sú Ọlọ́run àti gbogbo etí tó ń gbọ́ mi.
Àmín.
Àtèmi náà tí ń sọ̀rọ̀ yìí. Bákan náà, a ní Ghetto Sweet Bitter ló ń ṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ ní arthritis. Àti rheumatism àti arthritis, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹni ó bá ti délé iṣẹ́ Rálàkì àbí tó lọ ra àwọn oògùn wa lọ́dọ̀ alágbàtà àbí tó wá sọ́sẹ̀ ìlera tá à ń ṣe nílùú Ìjòyè, ó rí àánú gbà. Bákan náà la ní kó mọ́lẹ̀ sweet flosser, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara, àìlè ṣègbọ̀nsẹ̀ déédéé, àbí kí gbọ̀nsẹ̀ máa le, àbí kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ kẹ́nu ilé ìgbọ̀nsẹ̀ máa dùn yẹn, àbí kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ kẹ́nu ilé ìgbọ̀nsẹ̀ máa ta yẹn, àbí kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ kẹ́nu nǹkan pupa máa jáde nínú ibi ilé ìgbọ̀nsẹ̀, èyíkéyìí tí ẹ bá jẹ́, kó mọ́lẹ̀ yìí ṣiṣẹ́ fún. Bákan náà la ní ẹ máa rá ọmọ tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara ríro. Àsìkò ọyẹ́ la wà yìí, gbogbo ilé tí wọ́n bá lógo sírò ògùn lówù tí wọ́n lè ní tí wọ́n bá ní ẹ máa rá mọ́ ògùn wọn máa dì kàn bẹ́ẹ̀. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. A lè yẹ fúnpá ẹlòmíín wò, yóò máa lọ bí 200 àti nǹkan kan. A náà wọ́n máa jẹ́ arógun stroke, máa jẹ́ arógun heart attack. Gbogbo ẹni ó wà nípò bẹ́ẹ̀, Ọlọ́run ọba ọba ọlọ́jọ́ ẹni kò sáìsẹ̀ kan tọ́lọ́run ò ní kápá lórí ẹ̀. Ẹ sá máa bẹ lọ́hùn kẹ́sì máa lo oògùn, ẹ máa bẹ lọ́hùn kẹ́sì máa lo oògùn, ẹ máa bẹ lọ́hùn kẹ́sì máa lo oògùn. Pẹ̀lú ògùn Ọlọ́run ẹ fi pètè ayọ̀.
Àmín.
Kò sí kíní kan téèyàn ń wò pé àṣẹ ń kó lórí ìṣòro yìí, wàláhì èèyàn kò ń bẹ̀. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe, kéèyàn máa ṣẹ̀yọ́ ń gbogbo ìgbà láàrin kílẹ̀ tó mọ ẹlòmíì lè ti ṣẹ̀yọ́ kí ọ̀dà méjì tó jẹ́ pé gbogbo ara rẹ̀ á wá wíìkì. Bákan náà, ẹ̀yọ́ ṣíṣe tó bá pọ̀ jù yín máa ń pa nǹkan ọmọkùnrin, kò ní lè gbé kéèyàn ṣe bó ṣe tó. Bákan náà, ẹ̀yọ́ ṣíṣe ní máa ń jẹ́ kéèyàn máa rù kó máa gbẹ. Bákan náà la wá ní kó ẹ̀yìn Ghetto West Sweet Bitter la fi egbòogi 22 sí. Gbogbo ohun tó bá fi lo kinní yìí ló yàtọ̀. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn Sọlédayọ̀. Atọ́kùn, lórí tilẹ̀kùn lẹ́yìn Sọlédayọ̀ yìí, mo gba kọ́ọ̀lù tó pọ̀ lórí ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn obìnrin, àwọn ìyá wa ṣe ń pè mí ipe ẹni káwọn máa tilẹ̀kùn lẹ́yìn àwọn bàbá wo tí wọ́n ṣẹ̀tọ́.
Wọn ṣẹ̀tọ́.
Ẹ jẹ́ á ṣe sùúrù. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ohun téèyàn fi sùúrù ṣe tó bàjẹ́. Ṣe ẹ rí kíní kan mo fẹ́ kẹ́ ẹ sọ, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa tẹ́ wà nínú ilé tẹ́ ń complain, ẹ kọ́kọ́ gbà pé bí ètò ọrọ̀ ajé ṣe rí, ẹ má torí rẹ̀ pé ẹ jẹ́ kí ìbáṣepọ̀ láàrin bàbá yín àti kó dàrú nítorí pé kí ni single woman tó wà níta tí ò rí companion tàbí tí ò rí ẹni bá gbé ló mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Àbẹ́ni Ọlọ́run ti pe ọkọ rẹ̀ sọ́dọ̀ ló mọ̀ pé kò yí sí àdágbé àdáfọ̀, àdágbé àdáfà kò rọrùn.
Kò rọrùn.
Tí ẹ bá wá rí ibi táwa bá àwọn ọkùnrin tá a bá kù síbi kan, ẹ já ṣe sùúrù, ká fi sùúrù gbọ́ra wáyé, ká máa bẹ lọ́hùn lórí rẹ̀, kọ́lọ́hún ọba kó má dalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa rú. Ẹ já ṣe sùúrù. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa náà, ẹ já gbìyànjú. A ti mọ̀ pé àwọn ìyá wa sí kẹyìn kò ṣeé má ní ni wọ́n, kò sí ohun tá a lè ṣe fáwọn ìyá wa, wọn là ṣe nǹkan kan náà ni. Ṣùgbọ́n sẹ̀mí aláwọ̀ mọ́lẹ̀ àmì ìdàwó, Ọlọ́run ọba ló mẹ́ni tó ń ṣeun. Ẹ já gbìyànjú ká ṣe bó ṣe tó àti bó ṣe yẹ, ká wá fi yòókù síwájú ọba tó ní wá tí máa ń ṣèdájọ́ láàrin ahún àtẹ̀yìn. Fúndì èyí, gbogbo ẹ̀yin tẹ́ pè mí, tẹ́ mẹ́sẹ̀gì mi lórí pé ẹni káwọn máa tilẹ̀kùn lẹ́yìn òun ò ṣẹ̀tọ́, ẹ dákun, ẹ já ṣẹ̀tọ́. Ọlọ́run ọba ò ní dalé wa rú o.
Àmín.
Kò ní jẹ́ kí ilé owó dàrú kó fẹ́ dàrú.
Àmín, Aláàjì.
Èdè àìyedè Ọlọ́run ò ní fi sáàrin wa.
Àmín.
Gbogbo òdílé tó ti mẹ́ẹ̀, Ọlọ́run ọba ọba ọlọ́jẹ̀ ní bá wa ṣe àtúntò sí wọn.
Àmín.
Èyí tí ń fì lọ́wọ́lọ́wọ́, ẹ dákun, ẹ lo àǹfààní ọ̀rọ̀ ọmọràn níwọ̀n ọba tí mo wí, ẹ dákun kẹ́ fi àjọṣ. Ọlọ́run ò ní jí ilé dàrú. Lóòótọ́ obìnrin pọ̀ ń gbòòrò, Bẹ́ẹ̀ náà lọkùnrin pọ̀ ń gbòòrò. Bẹ́ẹ̀ tí bá ṣe ní wá wá pọ̀ tó, èèyàn rẹ̀ wá dà, èèyàn rẹ̀ ò ní kọ́ sójú. Ọlọ́run nìkan ló méèyàn rẹ̀. Fún di èyí, gbogbo ẹ̀yin yẹn wa, ẹja ṣe sùúrù, Ọlọ́run ò ní dalé wa rú.
Àmín o.
Ẹ ṣe àtọkùn.
Alhaji, ẹ kú ohùn. Ní báyìí, ẹ bá àwọn ènìyàn wa aláwùsá tí wọ́n wà ní agbègbè Ìjìó àti ìlú Ìjìó, ẹ rọra bá wọn sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú péréte nípa ọ̀sẹ̀ ìlera tí ẹ gbé lọ sí ìlú Ìjìó.
Kódà, salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ni ne Alhaji Abolore mai maganin gargajiya. Muna nan cikin gari Ijo, ko musuloli na gare ka, muna cikin town hall Ijo, muna yi 8 week. Ko ciwon kai ne, ciwon kafa ne, ko ciwon jikinka ne, ko musuloli na gare ka, kar ka dama. Muna gari cikin Ijo. Insha Allah, in ka zo wajen mu kana yi alhamdulillah. Allah mai magani, insha Allah Rabbi, in ka zo wajen mu kana yi alhamdulillah. Salamu alaikum.
Tó, àwọn náà wọ́n ti dáhùn. Wàlékún salam wàràmọ́tòláì wàbàràkàtù. Ẹ sòsé sòsé mànà ká sí ojú òkú kalẹ̀ báyìí, àwọn aláùsá Kánò.
Ṣé ti Kánò lélẹ́yìn ni àbí ti Kẹ́bí State?
Samani abokin kowa ni wallahi.
Haúsá Ìbàdàn ni.
Samani abokin kowa ni.
Haúsá Ìbàdàn. Ká sí ojú òpó kalẹ̀ báyìí o fún àwọn ènìyàn wa tí wọ́n fẹ́ bí ní ìbéèrè kan tẹ̀ mẹ́nu bà nígbà tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ sọ́tún, tẹ́ ń sọ̀rọ̀ sósì. Ó ṣeéṣe kẹ́ má mẹ́nu bà nǹkan kan nítorí àsìkò tá a ní lórí afẹ́fẹ́, àsìkò péréte ni. Àwọn ó sì lè béèrè torí wípé a kì í mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ẹni tí nǹkan bá ń ṣe òun ló mọ̀ bó ṣe ń ṣe ni, bó ṣe ń ṣe òun. 07047700064. Ẹ béèrè béèrè lọ́wọ́ iléeṣẹ́ Ralac Ventures. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Salamu alaikum.
Wa aleykum salam, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Mo ń pè láti ìlú Gbọ́ra.
Igbóọ̀rà.
Ẹ bẹ́ẹ̀ ni, Ìbàràpá Central Local Government.
À ń gbọ́ yín sà.
Hello sir. A ti ń retí wọn láyé gbàrà mi ní Gbọ́ra bí kí ló ṣẹlẹ̀?
Alhaji.
Ẹ má bínú, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ jẹ́ ẹ ṣe sùúrù fún wa. Àìgbà tó bá dẹ̀yìn àwẹ̀, à ń bọ̀ wá sí ìlú Gbòòrà. Bẹ́ẹ̀ ṣe ń pè wá lọ́pọ̀lọpọ̀ náà ń pè wá. Tí ẹ bá dẹ̀ kọjú sílé kan, í máa kẹ́yìn sílé kan ni. Ẹ ṣe sùúrù, fẹ́rí sùn, à ń bọ̀ wá. Ẹ ṣe, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Ẹ ṣé o, àmín o, àmín o. 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ̀ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. Ọ̀sẹ̀ ìlera ni wọ́n gbé lọ sí ìlú Ìjìó báyìí. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ìbánimọ̀ ló ń sọ̀rọ̀ láti ìlú Ìjìó.
Láti ìlú Ìjìó. Tó, ṣé ẹ mọ town hall ìlú Ìjìó?
Bẹ́ẹ̀ ni sà.
Tó, báwo ni, ṣé ẹ ti dé ibi tí ọ̀sẹ̀ ìlera náà ti ń lọ àbẹ́ tí ì débẹ̀?
Àmọ́ ti lọ síbẹ̀ sà.
Ọjọ́ wo lẹ lọ?
Àná.
Àná. Kí lẹ bá pàdé ní iléeṣẹ́ wọn? Ẹ sòtítọ́ o.
Sábà kúrọ́, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́. Wọ́n sì ń gbìyànjú gan. Ọlọ́run àti máa tẹ̀ wọ́n síwájú.
Àmín.
Ọkàn rẹ gbogbo àwọn ènìyàn tó bá kù, wọ́n má fi dá àgùnlá kí wọ́n lọ síbẹ̀. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín.
Aláàjì, Ọlọ́run á tẹ̀ yín síwájú.
Ẹ ṣé.
Fana mọ̀nkánà àlùbọ̀.
Àléyà.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ ṣé o láti ìlú Ìjìó. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ẹ jẹ́ ká sọ nǹkan tá a rí àwa ènìyàn wa ní ìlú Ìjìó tá a ti lọ síbẹ̀. Kódà ẹ lè lọ kẹ́ lọ wòran, kẹ́ lọ wò ó bí wọ́n ṣe ń ṣe. Ẹ kò sí láì fi wọn ò ní lè yín. Ẹ kàn wò ó pé ṣé òtítọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń wí látọjọ́ yìí àbírọ́. Ẹ jẹ́ ká jẹ́ ká wà ní ojúlala kan fi sọ̀rọ̀ lórí ohun gbogbo. Táwọn kan bá gbé nǹkan kan wá sí ìlú wa, ẹ jẹ́ á lọ wò ó lóòótọ́, ṣé òtítọ́ ni.
Níta tí ẹ̀ ń gbọ́ rédíò yìí, ṣé òótọ́ ni ẹ̀ ń sọ?
Ẹhẹ́n. Kò ní láì fi, àbí tọ́lọ́wọ̀n ọ̀bá la ẹ̀dá, ènìyàn ò lè dára rẹ̀ là.
Ọlọ́run ní ń fún ẹ̀dá lówó. Gbogbo àwọn tó lówó, Ọlọ́run ló ń fún wọn lówó. Kì í ṣe pé agbára wọn náà ló tó bá wọn, kì í ṣe pé ọgbọ́n wọn ló tó bá wọn. Ṣùgbọ́n kí là wá kí là ní fi ìyókù kalẹ̀ fọlọ́run sí, ká gbé òtítọ́ lọ́wọ́. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mọ́mí Ṣáìbù ní sọ̀rọ̀ ìdíkólé.
Ìdìkólé.
Bẹ́ẹ̀ni.
Ìdìkólé súnmọ́ Ìjìó àbójìnà?
Ó súnmọ́.
Ó súnmọ́. Ṣẹ́ẹ̀sì ti lọ sí Ìjìó?
Rárá sà, mo fẹ́ béèrè béèrè lórí rẹ̀ ni.
Ọ̀ya, ìbéèrè.
Ṣé aláboyún lè ṣe ó lè lo ẹ́ńjìnì yẹn?
Aláàjì.
Tí ẹ̀rọ tí ò bá sì jẹ́ pé oyún yẹn bá ti ga sókè, ó lè lò ó, ṣùgbọ́n tó oyún yẹn bá ti ga, kò lè lò ó.
Ok. Àti gbọ́dọ̀.
Tó, ẹ ṣe, ẹ ṣe. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun. Ẹ jẹ́ ká béèrè béèrè èyí tí ò bá yé wa. Ẹ ló, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bì yìí láti béèrè béèrè nípa ọ̀sẹ̀ ìlera tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n gbé jáde, tí wọ́n gbé ká àwọn ènìyàn wa mọ́lé ní ìlú Ìjìó. 070477064. Ìbéèrè wo ló ń ja ọjà sẹ̀ níkùn yín? Ẹ béèrè. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ilé káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Alàgbà Mọ̀tí ìyàgbé láti Làlátẹ̀.
À ń gbọ́ yín sà.
Tí Aláàjì àbọ̀dọ̀ rẹ̀ wọ́n kú iṣẹ́. Wọ́n máa tẹ̀ wọ́n síwájú. Àwọn náà ń retí wọn ń lù Làlátẹ̀. Wọ́n wá sì tìlú rẹ̀ fún wa ní ẹ̀hún.
Ọ̀dà, Aláàjì, ṣe é ti gbọ́?
Àti gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ à ń bọ̀ wá, a máa ṣe lẹ́sẹẹsẹ náà ni.
Ọ̀dà.
Ẹ ṣe.
Ẹ a ní gbé ìpè kankan mọ́ báyìí. Ó lè tún fẹ́ ní àwọn nǹkan kan tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ ní pápápá láàrin ìṣẹ́jú péréte yìí, ẹ ó sì pe fóònù nọ́mbà yín.
Ẹ ṣe àtọkùn. Gbogbo àwọn yẹn wa tí ń lọ sí àwọn ẹ̀ka iléeṣẹ́ wa, yálà nílùú Òkè Òní, tí wọ́n fẹ́ lo machine, ẹ dákun, ẹ má bínú, oògùn wà available tẹ́ bá fẹ́ ra oògùn, ṣùgbọ́n machine ò sí lókè o. Ṣùgbọ́n láti Monday on the 2, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa rí machine lò. Bákan náà, gbogbo àwọn tó wá látàwáyé, àwọn tó wá látọ̀yọ́ tí wọ́n lọ sí head office wa ní Ìṣẹ́yìn, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, torí aṣáájú ẹ̀dá tí ń jẹ́ mọ́mọ́ èyí sípà nìkan ni iléeṣẹ́ wa ń ta oògùn tó fi jẹ́ pé ẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa. Kẹ wá látọ̀nà jójẹ, àwọn tó wá látògbómọ̀ṣọ́ náà, tó bá ti dijọ́ Sátidé on the 31 àti on the 1, níjọ́ Sátidé àti Sunday, machine máa wà available. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ìfẹ́ Ọlọ́run náà lẹ́nu ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè wá láti àgọ́ ààrẹ ní ọ̀sẹ̀ yìí, àní ló sì parí oṣù yẹn, àní lè wá sí àgọ́ ààrẹ. Gbẹ́ni ọba láǹfààní àti lè wá sí Ìṣẹ́yìn níjọ́ Sátidé, yóò di oṣù tí ń bọ̀ ká tó wá sí àgọ́ ààrẹ. Nọ́mbà àbánisọ̀rọ̀ wa ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin yẹn mi tẹ́ ń gbọ́ mi nílùú Jò, ẹ tètè dé, torí atọ́kùn, ká tó kù nínú họ́ọ̀lù lánàá, ó fẹ́ tó bí aago 8 alẹ́ tó ra padà tán lẹ́ni táwọn èèyàn wà, àwọn tó wá látọ̀nà tó jì. Fúdìí èyí, ẹ tètè dé, torí machine yẹn kò rọrùn bí ó yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ lè torí pé ẹ fẹ́ fún wa lówó ká máa ṣe àjàmbákú iṣẹ́ iná ní fi ń lọ́ra díẹ̀. Ẹ tètè dé lójúmọmọ pẹ̀lú ògo Ọlọ́run, àìsàn ní fi ara wa ṣe ibùgbé. Gbogbo ẹ̀yin tá a ti tọ́jú pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tó mọ bó ṣe débẹ̀ pẹ̀lú gbìyànjú tá a ṣe, Ọlọ́run bó bá dáadáa ọ lé ẹ wá ní gbúrò ẹ̀ mọ́ láéláé, wà á ní fún yín lálàáfíà kó ṣẹlẹ̀ sáwà náà àti gbogbo etí tí ń gbọ́ wa. Ẹni tí nǹkan ṣe, Ọlọ́run ò ní gbé nǹkan ṣe o. Ẹ máa tilẹ̀kùn lẹ́yìn o. 090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Ẹlẹ́kejì, 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
So nọ́mbà Airtel yẹn ní máa ń lọ àìkọ̀ọ̀kan ní MTN yìí máa jẹ́ wá nítorí nẹ́tíwọ̀kì ibí báyìí. Ẹ ṣe atọ́kùn, iwájú iwájú lọ̀kẹ́ ibi tó máa rí sí o. Àìsàn ní farawa ṣe bùgbé o.
Ẹ ṣé o. Àmín o.
Ó dàbọ̀, gbogbo ọmọ Nàìjíríà.
Ó dàbọ̀, Aláàjì.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìjọ́mẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjọ́mẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́n ẹ̀yin alára wa, ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ ná. Níbí náà láti gé péréte lórí ìròyìn àjímọ́ná àti abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ fún títí òní. A ó lọ lónìí, a ó sì tún padà ní ọ̀la àṣẹ́ǹtẹ̀dùmarè láṣẹ Ọlọ́run aláwòrábí. Ọláyẹmí Òyelékè, àìsọ̀rọ̀ èrò káyọ̀ ọ̀ èrò yóò relé ẹ̀bùdọ̀la jámọ́ relé wa wàyí.
Ká máa fàsìkò yìí ká máa fi dágbére. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, ẹ̀yin tẹ́ bá ìfẹ́ jẹ́ náà ẹ ṣeun, àmọ́ rírì yín títí di ní ọ̀la tẹ́ máa pàdé wa lórí àkọ́tún ètò ìròyìn àjímọ́ná àti di ní ìrọ̀lẹ́ òní lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba tẹ́ máa pàdé mi àti MC OBN of Africa pẹ̀lú èèyàn wa Bólúwa ti fẹ́ lórí àkọ́tún ètò How Una Dey. Ó lèmi Ọláyẹmí ọmọ Òyèlékè ń dágbére fún yín pé eré àtàánú nìkan láyé gbà ó láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.
Tó ó dàbọ̀ gbogbo ẹ̀yin alára wa, àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tẹ̀ ń wò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wò wá lójú òpó ayélujára, a kí yín o wípé ẹ káre láì, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ wa lórí ẹ̀rọ rédíò, a kí ẹ̀yin náà, ẹ káre láì. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lónìí lórí ètò Ọmọdé Lólórin, Àwọn Àgbà Lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún tàárọ̀ ní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wa.